Ẹ̀sùn ti jábọ́ lára mi mo ṣe jókòó yìí.
Gba oúnjẹ rẹ rè.
Ṣé àjẹkù lóúnjẹ yìí?
Bóyá kó o bilẹ̀ léèrè.
I believe pé mo rí àǹtí Dúpẹ́ ní last week ní supermarket mo máa ń lọ pẹ̀lú àwọn ọmọ wọn méjì. Torí mi kò mú kó bá wọn pé kó fi gbogbo ayé wọn lo contraceptive tó fi róyún ní.
So ìwọ lè pè mí. Kí ló dé, kí la rí gbọ́, kí ló ṣẹlẹ̀?
Tí àyè bá fi lè gbà mí, kékeré ìyá tẹ̀ ń jẹ, yín sì tún mọ̀ fìyà jẹ.
Sórí oorun tó sùn ní 7:30 ní àárọ̀ yìí, ìwọ̀n ọjọ́ 7 nínú ilé ò ní fi ẹnu kan omi, ò ní fi ẹnu kan oúnjẹ.
Ìwọ náà lọ sí gate.
Fún mi rúrọ̀ ń bọ̀rùn. Nonsense. Nínú yàrá ta ni ló ti wọ kínní? Kíní nonsense àkísà tó gbé sí di.
Ṣọ́nba ní tiẹ̀. Lẹ́yìn Ọlọ́run ọba ọkọ̀ tó dá wa méjèèjì, ìwọ ló yẹ kí n tún ṣọpẹ́ fún o.
Àjọkẹ́ kò dust everywhere kí n má rí single stain.
Àti àtàwọn family wọn ti kókó bíbá ẹ̀ tipẹ́.
Wọ́n tún fẹ́ ṣe wedding. Àbó òótọ́ lọmọdé yìí sọ ni. Wọ́n jẹ́ kí ìyá mi kú. Please help me. Oh my God! Tolú kò bá máa jẹ́ ìwọ. Torí this thing ló ṣe tó ṣe tọ̀ mí wá síbí àbí. Èmọ̀ wọ̀ ni. Kó ṣì dìde kúrò. Bọ́ọ̀sì tá ń bẹ̀ kó lọ fọwọ́ tó fi mú un jáde lọ.
Ẹ ní kí n fọ gbogbo aṣọ, aṣọ yìí náà ni mò ń fọ látàárọ̀.
Ọmọ bá jẹ́ níyẹn tó dúró, ó sàṣìṣe lọ́wọ́.
Lẹ́kọ̀ọ́ kí ló tó ń sọ̀rọ̀ sí mi lójú àbúrò àtàlejò ẹ?
Wọlé bá wọlé òun bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹni à ṣé bó ṣe ń bọ̀ ò rí ẹrù ẹ̀ tí mo fẹ́ kó síta ni.
Àtẹ̀jẹ́ tó jẹ lọ́dún àṣejẹ́ àwísẹ́nì èmi ọ̀gbárin mọ́sígìdì láyà.
Hello,